Ẹ jẹ́ ká gbàdúrà. A gbé ọ ga, Ọlọ́run wa. A dúpẹ́ nítorí pé ìwọ Ọlọ́run dára sí wa. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run ìfẹ́. A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ màmá wa. A dúpẹ́ nítorí pé ẹ ò fìgbà kan kọ̀ wọ́n sílẹ̀. Mo bá yín yọ̀, Ìyá Aládì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí yín. Mo dúpẹ́ nítorí pé abiyamọ òtítọ́ ni yín. Mo dúpẹ́ nítorí pé gbogbo làálàá yín lórí àwọn ọmọ, Ọlọ́run ò jẹ́ kó já sí asán. Tó bá ní obìnrin ṣiṣẹ́, Ìyá Aládì ṣiṣẹ́. Tó bá ní obìnrin ṣe wàhálà lórí ọmọ, Ìyá Aládì ṣe wàhálà lórí ọmọ. Mo gbà á ládùúrà fún yín. Ẹ ti ṣiṣẹ́ fún àwọn ọmọ, ẹ ò ní ṣiṣẹ́ lórí àwọn ọmọ. Gbogbo làlàkàkà yín nígbà tẹ́ wà lójú iṣẹ́, ó fara hàn nínú ayé àwọn ọmọ yín. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Wọ́n á gbà á ládùúrà fún yín. Bó tilẹ̀ wù kẹ́ pẹ́ tó láyé, ẹ ò ní mo lórí ọmọ kankan. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ọwọ́ tó bá ṣẹ́gun sí, òun ló ń jẹ́. Kí iṣu ọmọ bá lè ti wá jiná, èyí tó ti jiná báyìí kò ní korò lẹ́nu yín. Àwọn kan máa ń dáṣà lọ́dọọdún. Fúláwà náà fi lọ ń ṣe ìrántí àwọn ìyá wọn. Eléyìí ò ní jẹ́ ìpín yín. Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ. Gbogbo bá ń ṣopó, Kristi ọkọ opó yóò wà pẹ̀lú yín. Mo ní Kristi ọkọ opó yóò wà pẹ̀lú yín. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run gùn. Mo súre fún yín orúkọ ti Bàbá, ti Ọmọ, àti ní ti Ẹ̀mí Mímọ́.
You, God be with you till we meet again, till we meet again, till we meet again, till we meet at Jesus' feet. Till we meet again, till we meet again. God be with you till we meet again. God be with you till we meet again. When life penetrate come find you, put his right hand and find you. God be with you till we meet again. Till we meet
again, till we meet again, till we at Jesus' feet.
meet Till we meet Be with you till we meet again. When I perish, we confound you, put his loving arm around you. God be with you till we meet again.
Till we meet